Tọ́ka sí Kálfárì níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò ló dé nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àwọn fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo mi kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Nínú iṣẹ́ ìsinmi òkùnkùn máa ṣú. Mo túbọ̀ súnmọ́ Jésù, yóò tan ìmọ́lẹ̀. Èṣù lè gbógun tì mí kí n lè sá padà. Jésù ló ń tọ́ mi lọ, kò séwu fún mi. Àmọ́ fẹ́ rí Jésù, kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo mi kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Bí mo tilẹ̀ bọ́ sínú àfonífojì, ìmọ́lẹ̀ ìtọ́ni rẹ̀ yóò mọ́lẹ̀ sí mi. Yóò na ọwọ́ rẹ̀ sí mi, yóò gbé mi sókè. Mo máa tẹ̀síwájú bó ti tọ́ mi lọ. Àmọ́ fẹ́ rí Jésù, kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nílùú ògo mi kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Nígbà tí ìjì ayé yìí bá yí lù mí, mo ní ààbò tó dájú lábẹ́ apá rẹ̀. Yóò máa fọwọ́ rẹ̀ tọ́ mi títí dé òpin. Ọ̀rẹ́ òdodo ni ààbò tí fẹ́ tó. Àmọ́ fẹ́ rí Jésù, kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nílùú ògo mi kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi.
Amen. Thank you very much. Please let's have our seats. In all of your doing,